Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí gbogbo ẹ̀ mo wò ó níbi tí mo jókòó sí ló ń take note one, two, three. Mo dẹ̀ mọ̀ ó ní nǹkan tó yé tó ìtumọ̀ nǹkan tó ń ṣe wọ̀nyẹn. Ẹ wá ní kò dá wa lóhùn, àbẹ̀rù pé èèyàn ká ni.
Gift. Gift tó bá sí níbà máa jẹ bọ́lẹ̀ o.
Bọ́dà Láti, wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ báyìí wọlé lọ sáré sọ̀rọ̀.
I love Allah. Kí ló ń ṣẹlẹ̀? I love Allah. Afẹ́ni. Afẹ́ni. Kí ló tẹ̀ sọ̀rọ̀ náà? Afẹ́ni. Jẹ́ n play kíní tí mò ń play.
Ẹ rí Àì ara wọn tí wọn ò lè sùn tó ń pariwo pé kí ló bá bọ̀ yẹn, àwọn tó fẹ́ lọ máa block iṣẹ́ bọ̀dá Yomi ni wọn ò wá mọ ibi tó fẹ́ lọ block ńbẹ̀ torí wọn ò rí ibi gbọ́ nǹkan tó lọ ṣe yẹn. Ó ń pa wọn gan bọ̀dá Láti, ó ń já wọn jẹ́, ó ń jó wọn lára gan bí wèrè.
Block account before.
Ẹ bá wa power tap o. Ṣé nítorí onílé òsì nílẹ̀ ṣe power tap? Ẹ jẹ́ bá wa power tap o.
Ẹ power tap
Block list ní báyìí.
fún 10 people, 10 people to share to 10 people.
So now ẹ ṣe ẹjọ́, ẹ bá pa tap ẹjọ́. Network yìí ń frustrate mi ní ṣá. Jẹ́ n play kíní tí mò ń play. Triple K.
Ẹ power tap, power tap lè bá ó dùn. Wọ́n fún wa ní gift Ramadan. Ẹ̀yin náà máa tẹ̀, máa rí pé gift Ramadan ni wọ́n ń fún wa.
Triple.
Ẹ káàsán sọ mi sára sí.
Kásán.
Gbogbo ilé, mo kí yín o, a kú sí mi o.
Àwa nìyẹn.
Ṣe rí ọ̀rọ̀ tèmi láàárọ̀ yìí, mo rí activity ti Bàdà Yomi lórí prógámù ọba àrọ, ṣùgbọ́n mo rí pé wọ́n dìde set bí ìgbà tó wọ́n set up to 10, 15 people láti wá lọ́ fún láti gbọ́ àṣírí tó wà nínú ẹ̀, because wọ́n gbogbo bó ṣe sa apá wọn títí, wọn ò rí nǹkan tó dàgbà lẹ́nu Bọ̀dá Yomi. Kíní ẹ̀ ń bí wọn nù gan. Then my surprise is Guresi tó lóun jẹ́ close kíní sẹ́ni tó ń wá justice tó wá jẹ́ pé òun ló ń go.
Ẹ wo bí ẹ wo bí ẹ dé bíbá ẹ rí, ẹ má wàá kọ́ sí wàhálà bíbá ẹ. Mi ò sọ̀rọ̀ Gùrẹ́sì, ẹjọ́ ẹ ń ṣó mò ń ṣe bíbá, mi ò sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ ẹjọ́ tó lọ.
Sorry for using the word, ẹ má bínú, but ẹni tó lè wò pé kóun wá àṣírí jáde lẹ́nu Yomi, torí gbogbo mo lè má máa gòkè lọ́dọ̀ yín 24/7. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ show 12 o'clock, àjọ ń parí lé 5 o'clock, 6 o'clock, 7 o'clock ni.
Thank you.
So mo kì í ṣe àjòjì síbẹ̀, ṣùgbọ́n bí kọ́là kan ṣe pè lẹ́ǹkan pé kẹ́ sọ fún Yomi pé kò ṣe gbogbo every platform ní kó máa lọ. I think it will be better láti lè jẹ́ pé kí àwọn ẹni bí ẹ má bàa bà iṣẹ́ ọwọ́ wọn jẹ́. Opinion mi nìyẹn.
Ẹ ṣé gan. May Meti B, my stick B.
Very strong.
What?
Because the thing, unfortunately now, it seems like the father-in-law has gotten more mileage, more coverage, and more what have you. Do you understand? So in moving forward, How are you going to make her voice stronger? Are you going to also work with other bodies?
No, kó lọ ṣe surgery kí voice ẹ lè wà stronger.
To create more awareness.
We are doing that. Like 3 days ago, we did a press release to bring out some of these anomalies and shortfalls in what they are bringing out. You understand? Because you can't just sit down some again when a matter is in court. You are not even supposed to be commenting on it the way the supposed TikTok activists.
Orí ẹ ti bàjẹ́, lọ́ọ̀yà. Ṣẹ́jọ́ ti wà ń kóòtù, coroner inquest jẹ́ court, kì í ṣe fact find.
Olórí alien.
Ẹ ó dàbí orí bí orí igun. Ṣé ẹjọ́ ti wà ń kóòtù? Ṣáà ti dé kóòtù, òpònú.
Gbogbo àwọn people yìí náà ń wò wá láti definitely, gbogbo àwọn people yìí náà wọ́n ń wò wá nìyẹn. Wọ́n mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ gbà, wọ́n mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ gbà lọ́ṣẹ̀ wọ́n á sáré wá ṣe disclaimer, because mo ní kí lọ́yà náà tún máa lọ grant interview on what basis?
Wọ́n ṣe ní wò wá.
Ṣé wọ́n ti dé kọ́ wọ́n ti gbẹ́jọ́ dé kóòtù ni?
Ṣé ẹ rí pé wọ́n ṣó Sẹ́yìn ò rí evidence tó lọ show lórí ìtọ́ ẹ̀? Mo need full video, full interview yìí. Ẹni bá bá mi get full interview Arise TV yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀. Mo fẹ́ download full interview because nínú full interview ẹ̀ jọ Wunmi ó provide kíní fún, kí lórúkọ ẹ̀, ó provide picture Coffee, Mummy Coffee, ó provide ẹ̀ fún Arise. Wọ́n dẹ̀ show Mummy Coffee, wọ́n show page Mummy Coffee níbẹ̀ láàárọ̀ yìí. I saw that, I saw that. So mo ní ìdìbẹ̀ yẹn, full video. Ẹni bá ní full video ẹ̀ lọ́wọ́. Brother Lati said she should go and do, àbí now, kó lọ ṣe surgery now tó bá fẹ́ kó wẹ̀ strong. Yes, I saw it too. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà rí, wọ́n show page Mummy Coffee, wọ́n dẹ̀ show handle Mummy Coffee lórí Arise TV, wọ́n dẹ̀ show picture ẹ̀. So I need the full video, full one tó full, kí n dẹ̀ gbé gbogbo ẹ̀ completely. So ẹ ṣé gan.
The last lọ sí Instagram, tó lọ ṣe àwọn kan ní Instagram, tó tún padà wá sí TikTok, gbogbo ẹ̀ ní mummy yẹn ní lọ́wọ́. So àwọn nǹkan yẹn ń jẹ́ kí pìtìpìtì máa bà. That's one of the reason that tí wọ́n ṣe center gbogbo effort, gbogbo wọ́n mi fẹ́ sọ́nà gbogbo ẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n ṣe mú gbogbo èrò ọkàn wọn lọ́ṣẹ̀ gbélé Mrs. Comfy. Wọ́n mọ̀ pé wọ́n ní evidence lọ́wọ́ dáadáa. So but come and share, the best thing is they are asking you what kill your husband. Nobody is alleging you. Kí ló pa ọkọ ẹni onáwọn kan pé wọ́n fáwọn kan ní trophy. Àwọn wo ló ń fún ní trophy? Ṣé wọ́n pa mọ́lé ni? Ṣé àwọn ènìyàn ò lórúkọ ni?
Bọ̀dá láti fẹ́ mọ̀ pé
Ṣé àwọn ẹni ẹ mọ̀ pé the first interview tó kọ́kọ́ grant, ẹ mọ̀ pé ọ̀tọ̀ nìkan tó sọ ní coroner inquest, ọ̀tọ̀ nìkan tó wá sọ lórí interview. So maybe that's one of the main reason why the lawyer is following her.
Nǹkan tó fẹ́ fún láti attention nìkan tó wọ̀ wọ́n tí Naira Marley post sí IG ẹ̀ lánàá wípé òun fẹ́ wá ikú tó kú yẹn.
Olórí ẹbí wa, wọ́n ní wọ́n ní Wọ́n ní ṣé coroner inquest jẹ́
Ẹ̀yìn tí ló ẹbí o.
Wọ́n ní ṣé coroner inquest jẹ́ gẹ́gẹ́ bí kóòtù ni? Ṣe wọ́n ṣèbí wọ́n béèrè ìbéèrè yẹn, ṣèbí coroner inquest yẹn náà ní ká dúró fún pé wọ́n ti ready àti ṣe kan tó wọ́n ń fẹ́, pé coroner inquest máa ṣe owó kan tó ń fẹ́, pé gbogbo èlé tán bá lọ sọ́dọ̀ ọlọ́pàá yẹn pé kò nídìí mọ́, pé ọlọ́pàá ló bá wọn débi tó ń dé yìí, pé kò sí assurance pé good thing máa jáde lọ́wọ́ wọn, pé so gbogbo ilé tán kan láwọn ṣe, wọ́n ń dara wọn láàmú ni, pé assurance wo lẹ́yìn ní pé good thing máa jáde lọ́wọ́ ọlọ́pàá pọ́n àwọn ló bá wa dé stage tá a dé, pé ká ní sùúrù, pé coroner inquest ti ń ṣiṣẹ́ wọn. Èèyàn kan wá sọ fún wọn pé how many years, how many months, like 7 months nísìnyí báyìí táwọn coroner inquest ti wà lẹ́nu ẹ̀, pé kí ló dé tẹ́ wọ́n wá ní ọjọ́ wo ni ká dúró dà ní ibi tí wọ́n lọ, ní ọjọ́ wo la máa tó gbọ́ èsì. Mo wá like ìbéèrè tẹ́nìkan fún wọn níbẹ̀ pé Kí ló dé tẹ̀yin ò béèrè lọ́wọ́ coroner inquest pé ọjọ́ wo ni coroner inquest máa tó ṣe tán? Pé kí ló dé tán ò béèrè nígbà yẹn?
One or two things toró ní ni.
Bẹ́ẹ̀ pé mo wá nílé àwọn Sister Debbie, Mama T, gbogbo wọn mi rí pé wọn ò sí online.
Àwọn náà ní nǹkan tó ń ṣe, oníkálukú ní nǹkan tó ń ṣe.
It is well. Ọlọ́run àṣà.
Àwọn people yẹn tiẹ̀ ní try o.